Ìbíyá.
شهد الله
Ṣé rí kéèyàn jẹ́rìí pé kò sọ́lọ́wọ́n ọba ní ìyàtọ̀ sọ́lọ́wọ́n ọba ẹyọ kan ṣoṣo.
أنه لا إله إلا هو.
Ọlọ́wọ́n ọba ń fi ìrìnlẹ̀ fún wa wípé òun jẹ́rìí nínú ara òun
أنه لا إله إلا هو.
pé kò sọ́lọ́wọ́n ọba ní ìyàtọ̀ sóhun ọlọ́wọ́n ọba ẹyọ kan ṣoṣo.
والملائكة
Bákan náà, gbogbo àwọn màláìkà yẹn, òun ọlọ́wọ́n ọba lòun dá wọn. Ṣé wá rí gbogbo àwọn tá a wá sọ yìí pátápátá àti gbogbo àwọn tí ń já sí wípé ọlọ́wọ́n ọba dá, lára wọn làwọn tí ń bẹ nínú omi, àwọn tí ń bẹ lókè. Ọlọ́wọ́n ọba sọ, ó ní yusabbihu lillahi ma fi samawati wal ardi wa huwa ala kulli shay'in qadir. Ó ní gbogbo tí ń bẹ nínú sọ́mà
يسبح لله
àti gbogbo tí ń bẹ nínú ilẹ̀,
ما في السماوات والأرض.
gbogbo wọn pátá yusabbihu lillahi ni wọ́n ń ṣàfọ̀mọ́ wọn lọ.
وما
Ọba wo lọba tí wọ́n ń ṣàfọ̀mọ́? Òun náà lọba tí ń já sí wípé gbogbo àlámọ̀rí ẹ̀dá pátá ọ̀dọ̀ ẹ̀ níbẹ̀. Ọlọ́wọ́n ọba ọba àlekè ọlá, nínú àyà tá a ti lọ lánàá, ọlọ́wọ́n ọba ń sọ fún wa, ó ní wàìsàkí làlà ń tààlú ìlà mọ́nà lọ́lọ́lọ́wọ́ wà ìlà rọ̀súlì.
وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله.
Ọlọ́wọ́n ọba ọba àlekè ọlá, ó ní wàìsàkí làlà ń tààlú tọ́wọ́ tí ọlọ́wọ́ ẹ̀rọ tá a bá lọ wò ẹjẹ́ àká láti ìdẹ láti ibi tá a bá dé lánàá, fásitì yẹn.
ألم تر
Ibẹ̀ yẹn náà ní ká ti gbé Súrátù Nìsá, Quran 4 verse abẹ láti verse 58, àwọn àkàdé verse 60 lánàá. Verse 60 yẹn náà láti gbé.
ألم تر
Ọlọ́wọ́n bá ń sọ fún Ànábì Muhammadu. Ọlọ́wọ́n bá ní alámtàrọ̀
إلى الذين يزعمون أنهم آمنوا
ìlà lẹ́dínà yẹ̀sùnmúnà ànàwó àmànú
بما أنزل إليك.
bímọ òǹtìlà ilé ìgbà pé àwọn tí wọ́n ń fọ́ǹbù
أنهم آمنوا
àti pé àwọn gbàgbọ́ o
بما أنزل إليك.
pẹ̀lú tí ọlọ́wọ́n bá sọ̀kalẹ̀ fún wa Ànábì Muhammad
وما أنزل من قبلك.
àti ohun tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ síwájú wa Ànábì.
يريدون أن يتحاكموا إلى طاغوت.
Ṣe rí, ọlọ́wọ́n bá ń sọ fún Ànábì Muhammad, ó ní yuriduna an yatahakamu ila taghut. Kò sí ohun tó jẹ́ kí wọ́n sọ wípé àwọn gbà ìtọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad ju wípé wọ́n ń fẹ́ kí ànábì ó pa wọ́n láṣẹ kọ́ wọ́n ó máa ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Wọ́n fẹ́ kí ànábì máa sọ wípé ìgbàgbọ́ ò ní ká má ṣòro. Ìgbàgbọ́ ò ní ká má ṣẹbọ. Ìgbàgbọ́ ò ní ká má gbẹ́bọ lọ kòríta. Wọ́n fẹ́ kí ànábì kó pa wọ́n láṣẹ wípé tẹ́ ẹ bá ti kí wo o, ẹ tún lè ṣẹbọ o, bẹ́ẹ̀ bá ti ṣe gbá o, ẹ tún lè ṣe léyìí o, bẹ́ẹ̀ bá ṣe àwo o, ẹ tún lè ṣe léyìí. Torí ẹ̀ ni wọ́n ṣe gbàgbọ́ pé àwọn gbà fún ọlọ́, àwọn gbà fún ànábì àti tí Ọlọ́run bá sọ̀kalẹ̀ fún ànábì. Wọ́n fẹ́ kí ànábì máa pa wọ́n láṣẹ kọ́ wọn máa tẹ̀lé nǹkan míì yàtọ̀ sọ́dọ̀ wọ́n ṣe sọ fún àwọn gbà fún ànábì.
Meanwhile, Ọlọ́run ọba àlekè ọlá ó ti pa wọ́n láṣẹ tẹ́lẹ̀ wípé à ń jẹ́ fún bí Ọlọ́run ọba ti pa wọ́n láṣẹ pé ẹ má ṣe kèfèrí, pé ẹ ṣe kèfèrí sí àwọn tó mú. Àwọn tí Ọlọ́run ọba dá tí ò dá yẹn, bí ká ṣẹbọ àwọn òòṣà yẹn, Ògún ni, Ọya ni, Ifá ni, Ọ̀rúnmìlà ni, gbogbo nǹkan yẹn, Ọlọ́run ọba ti pa wọ́n láṣẹ tẹ́lẹ̀ wípé kọ́ ṣe kèfèrí sí wọn.
وقد أمروا يكفرون.
Ọlọ́run ọba ní àwọn ti pa wọ́n láṣẹ tẹ́lẹ̀ wípé kọ́ ṣe kèfèrí sí àwọn nǹkan yẹn.
ويريد الشيطان لهم يدخلهم ضلالا بعيدا.
Àmọ́ kò sí tí ò ní jẹ́ kó gbọ́ nítorí pé
ويريد الشيطان
wàyùrí ṣe ìtọ́ọ̀nù ayùdí làwọn dọ́là bàyìnbẹ̀. Torí pé àṣetán làánà tùlẹ̀ àlè ó ti pa wọ́n láṣẹ wípé kí ó pa wọ́n láṣẹ láti gbé wọn jìnnà. Kì í ṣe jíjìnà kékeré o, jíjìnà tó jìn réréré. Òun ni àṣetáàní ló ti ń gbà wọ́n lérò rẹ̀, àmọ́ àwọn ò ní gbọ́. Òun lẹ́bi ẹlòmíì tó pe ara rẹ̀ ní mùsùlùmí, ta ló wò ṣe mùsùlùmí náà. Bẹ́ẹ̀ bá rí èèyàn kan lẹ́yìn, bóyá ẹ bọ́ sórí social media, ẹ bá rí èèyàn kan tó ń tàbùkù bá Islam, tó ní à òun ti ṣẹ̀sìn Islam rí, àmọ́ òun ò ṣe mọ́ ni. Tẹ́ ẹ bá wo ẹni yẹn dáadáa, tẹ́ ẹ wò ó fínífíní, àwọn irinṣẹ́ tí àṣetáàní tí wọ́n ti sọ wípé òun máa sọ wọ́n nù ní sísọnù tó dì ní.
ويريد الشيطان يدخلهم بعيدا.
Àwọn tó já sí pé àṣetán lánàá tó láàlè ó máa sọ wọ́n nù débi wípé wọn ò ní rójú ọ̀nà kankan mọ́ yàtọ̀ sójú ọ̀nà àmì. Ìtọ́lá wá ń ṣe yẹn, a máa wá wò ó pé ìta ṣe yìí lọ́nà. Gbogbo tó bá ń ṣe yẹn, Ọlọ́run lè wàá lo sábà bí àwọn kankan kọ́ máa rówó ń bẹ̀, kọ́ máa rọ́lá ń bẹ̀. A máa wá ní ṣe bẹ́ẹ̀ ilé ń kírun, ṣe bẹ́ẹ̀ ilé ẹ̀ lówó yìí, ṣe bẹ́ẹ̀ ilé ń kírun yìí, ṣe bẹ́ẹ̀ ilé ẹ̀ lọ́lá yìí. Àwọn táwọn ò kírun mọ́, táwọn ò ṣe, táwọn ń ṣe kèfèrí, táwọn ti kó lọ́nà Ìsìláàmù, ṣe báwọn náà wọ́n ń rówó yìí. Wọ́n ti wá gbàgbé bọ́lá wọn bá ti sọ pé àràmánì àrọ̀hìn. Pé wọ́n ọlọ́wọ́n ọba àjọkẹ́ ayé lòun, àṣàkẹ́ òun. Ibẹ̀ yẹn ládé lánàá. Ọlọ́wọ́n ọba wá ń pè wá sákìyèsí mi. Ọlọ́wọ́n máa ń sọ fún Ànábì Muhammadu. Ó ní wá ìzàkí lálàá tààlú. Pé ẹ máa bọ̀ ó. Wá ìzàkí lálàá tààlú tí tánàbí bá gbọ̀ wọ́n pé ẹ máa bọ̀ ó. Ìlà mọ́sọ̀lọ́ lọ́wọ́ wà ìlà rọ́sùlì. Pé ẹ máa bọ̀ lọ́dọ̀ ẹni tẹ́lẹ̀ ìgbàgbọ́ náà ẹ̀ tó bọ́ lọ́wọ́ ni. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run yẹn náà. Ẹ padà sọ́dọ̀ òjíṣẹ́. Ẹ padà sọ́dọ̀ rẹ̀. Ẹ bá máa rí àwọn kèfèrí yẹn. Gbogbo àwọn mùnàfíkì tí wọ́n sọ pé àwọn gbàgbọ́ náà, ẹ rí i pé wọ́n ti lọ́wọ́ sọ pé àwọn gbàgbọ́ bá lọ pàdánù. Wọ́n ti kọ́kọ́ náà wọ́n gbàgbọ́ nínú Kùránì. Wọ́n náà wọ́n gbàgbọ́ nínú tọ́lọ́ fi sọ̀kalẹ̀ síwájú. Àmọ́ nígbà tó bá wá di wípé ànábì wá pè wọ́n pé ìjà Gbàgbọ́ lé lórí, ẹ máa bọ̀ kájọ ṣe. Irú bí Ramadana ṣe dé yìí. Tẹ bá wá pè wọ́n pé ẹ máa bọ̀, ẹjẹ́ àjọgbà Ramadana yìí. Ramadana rè ẹjẹ́ àjọgbà èyí tẹ̀ pé ayé lólùgbàgbọ́ òdodo tẹ́lẹ̀ gbà pé lóòtítọ́ àti lódodo Ọlọ́run nìkan ni. Tẹ́ gbà pé Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ẹ máa wá rí àwọn mùnàfíkì gbà náà, àwọn oṣojú méjì. Ìgbà yẹn lẹ́ máa wá gbọ́ òun ní kánsà, òun ní ọ̀sà, ẹ òun èyí ṣe mùsùlùmí mọ́, òun ti di ẹlẹ́sìn míì. Kódà ilé bàbá òun ti pè wú, ẹbọ lòun dẹ̀ ń ṣe. Òun náà ti ń rú gbá lódodo jàyè. Ẹ alábì ó máa wá rí àwọn mùnàfíkì gbà náà. Wọ́n máa wá fi ojú ìkórìíra wẹ̀ ń gbà náà. Wọ́n máa ṣẹ́ ìpadà bọ́ lọ́dọ̀ ẹni. Wọ́n ní dúró tì ẹ́ mọ́, wọ́n ní dúró tọ́lọ́ mọ́ gbà náà. Ẹ̀ka ẹ̀ ló máa gbọ́ irun wákàtí 5 yẹn ti lè jùdáre. Ẹ wo ká máa kírun ká máa láǹdàwẹ̀ ẹni owó lè dédé panú jàre. Ìyókù tí wọ́n máa mú wọn gbà náà òun ni wípé wọ́n kúrò lójú ọ̀nà Islam, wọ́n bọ̀ wọ́n ṣẹ́rí kúrò lójú ọ̀nà tọ́lọ́ nígbà tọ́lọ́ ti dàgbọ́. Ọlọ́run bá ń sọ fún Ànábì Muhammad bẹ́ẹ̀. Ànábì Muhammad, àdìsí wa láti ọ̀dọ̀ Anna Abu Hurairah kan. Rọ́bì Allahu ta'ala ni. Ó ní anna Rasulullah sallallahu alaihi wasallam qala kullu ummati yadkhuluna al-jannata illa man aba. Ànábì ní ìjà ìtọ́lọ́run wọn máa ń bẹ fún. Ó ní kullu ummati yadkhuluna al-jannata. Gbogbo ẹni tó bá ti tẹ̀lé tó wọn Ànábì Muhammad. Gbogbo wọn ni wọ́n wà àlùjánnà. Illa man aba. Yàtọ̀ sí ẹni tó bá ṣẹ́rí kúrò lọ́dọ̀. Gẹ́gẹ́ bí ayé àlùkùránì ní ti tọ́ka. Ó ní Ọlọ́run bá ní wáyé sáyé lánàá ó kú. Pé tọ́lọ́run bá dáná bí bá dọ́gba, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ àgbọ̀ wá sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àgbọ̀ wá sọ́dọ̀ Ànábì. Ẹ wàá rí àwọn mùnàfíkì ń dà náà. Wọ́n ṣẹ́rí kúrò lọ́dọ̀ Ànábì. Wọ́n máa wá ta Ànábì lábùkù pé ẹ̀sìn ìrẹ́nu ló gbé wá fún àwọn ò lè ṣe é. Irú ẹ̀ lẹ́ẹ̀ máa rí tó pera rẹ̀ ní Mùsùlùmí tẹ́ ẹ̀ bá lórí social media tí ó máa sọ̀rọ̀ àkóbákùgbé fún Ànábì Muhammad. Ó lè lánàá bí jí pátá, ó lè lánàá bí ṣe kíní kan lẹ́nu tiẹ̀ lọ́wọ́. Kò sí ohun tó jẹ́ kó sọ bẹ́ẹ̀ òtún wípé ó ti ṣẹ́ kúrò lọ́dọ̀ Ànábì. Ànábì ti sọ wípé kúlù ummati yadkhulul jannata illa man aba. Pé gbogbo èèyàn tó bá ti tẹ̀lé tòun Ànábì yóò wà àlùjánnà illa man aba. Yàtọ̀ sẹ́ni tó bá ṣẹ́ kúrò lọ́dọ̀ wọn lọ. Àwọn sábà wọn sọ pé kí là mọ́ni dàhùn báyìí. Àwọn wo ni àwọn tó fẹ́ ṣẹ́ nípò tó pọ̀ ti wà lórí? Ṣé ìjíṣẹ́ Ọlọ́run? Kọ́ọ̀là Ànábì àwọn dáhùn ló pé mọ́ àtọ́ àní dákàlà ìjànà, ẹni tó bá ti tẹ̀lé tèmi o yóò wà àlùjánnà. Tó o bá ti tẹ̀lé tànàbí Muhammad, definitely o ti jẹ́ àlùjánnà.
Ni ẹni tí mò ń sọ wípé wọn ò ní wà àlùjọ náà. Irú wọn kò sẹ́sọ̀ àlùjọ náà fún wọn. Wá àti tí wọ́n ọ̀rọ̀ tí ẹ máa gbọ́ lẹ́nu wọn ni wípé kò sí ní àlùjọ náà. Tó bá jáde pé kò sí ní àlùjọ náà ni, Ọlọ́run kò ní ní wàlẹ̀ á sí ní ìlànà ìsàmù náà kò sí.
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
Ọlọ́run bọ́bá àlejò ọlá ó ní wàlẹ̀ á sí ní ìlànà ìsàmù náà kò sí. Ó ní tó bá di ìrọ̀lẹ́ ayé, gbogbo èèyàn pátá ni wọ́n máa bẹ nínú nílà yìí.
إلا الذين آمنوا.
Ẹ wá jẹ́ àjọ sọ lónìí, ta lẹ́ni tí ò sí nínú wàhálà? Olówó wo ló ń jẹun gbádùn mọ́?
والعصر.
Ọlọ́run ọba ní tó bá ti di ìrọ̀lẹ́ ayé yẹn,
والعصر.
tó bá ti di wípé ẹ ti di wípé ìrọ̀lẹ́ ayé ti di àwọn àpẹẹrẹ tẹ́ fi mọ̀ rèé.
إن الإنسان لفي خسر.
Gbogbo àwọn èèyàn pátá ni wọ́n máa bẹ nínú wàhálà.
لفي خسر.
Gbogbo èèyàn ni ó máa bẹ nínú hílà yìí o.
إلا الذين آمنوا.
Àfọwọ́n tó bá gbàgbọ́ ńgbà náà.
إلا الذين آمنوا.
Ẹ jẹ́ àjọ bí ara lẹ́yìn, ṣé mi gbàgbọ́, ṣé wọ́n gbàgbọ́?
الذين آمنوا.
Ọlọ́wọ́n bá ní ẹni tó bá gbàgbọ́ nígbà náà, òun ni ò ní sí nínú hílà yìí o.
وعملوا الصالحات.
Tó wá ń pa àwọn èèyàn láṣẹ pé ẹ ṣe dáadáa.
وعملوا الصالحات.
Àbá ń pani láṣẹ kó ṣe dáadáa ní sábà kan ṣe dáadáa.
وعملوا الصالحات.
Àìmọye àbá tí ó sọ pé dáadáa ni ẹ ṣe o, àmọ́ lọ́dọ̀ àbá òun náà mọ̀ pé òun ò ṣe dáadáa.
وعملوا الصالحات.
Ẹ máa bọ̀rọ̀ rẹ lẹ́nu wọn, wọ́n pààyàn láṣẹ pé ẹ ṣe rere, ìdá wọn ń ṣe rere nínú kọ̀rọ̀.
وعملوا الصالحات.
Lára ámìnú sọ́ọ̀lì à, òun ní dáàkà lánàá tọ́lọ́wọ́n bá ní iná láyà múlù fún àtúwádùn ní àmọ̀nà tí kún iná àdìhá.
يا
Lára ohun tí wọ́n ń pè ní wà ámìnú sọ́ọ̀lì à, òun ní wípé ká dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ padà nínú ìdáàkà lánàá. Tá lára ohun tó ń pè ní dáadáa ni pé bàbá fẹ́ dájọ́, ká dájọ́ pẹ̀lú òdodo. Ká má dájọ́ pẹ̀lú àbòsí. Ọlọ́wọ́n ọba ní òun á máa fi ìdẹ̀ra sínú ká dájọ́ pẹ̀lú òdodo. Ìyẹn ni ń tá a kà fúnra wa lánàá. Ọlọ́wọ́n bá wá ní wàá nínú sọ́ọ̀lẹ̀ à. Ọlọ́wọ́n ọba ní wọ́n ta wá sọ obìnrin àkì ẹ wá sọ̀rọ̀, ẹ sọ ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ òdodo, má parọ́. Ọ̀rọ̀ tí jásí pé tó bá jáde lẹ́nu ẹ, o ò ní padà kábàámọ̀ pé mo ṣe sọ fún eléyìí. Ọ̀rọ̀ tó jẹ́ sí pé tó bá sọ, wọ́n máa rí i pé òdodo ni wọ́n bá lẹ́nu ẹ. Àìmọye ẹlòmíì tó jẹ́ sí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ láyé ẹ̀ lè bódodo kan mẹ́, irọ́ lásán ni. Tẹ́ ẹ bá gbọ́dọ̀ ní nǹkan kan ṣẹlẹ̀ lánàá, ẹ lọ wò ó dáadáa, nǹkan tó ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá gbọ́dọ̀ ní lágbájá yẹn òun pọ̀ dáadáa, irú ẹnìkan kò mọ̀ mí rí. Kódà mi ò rò pé èmi àti ẹ̀ pàdé rí láyé. Ó sì bọ́ sórí social media, ó ní kàbí sọ́ra yẹn, òun mọ̀ bàbá rẹ̀, òun mọ̀ bàbá rẹ̀, alágbọ̀nà ni bàbá rẹ̀. Ìyá ìgbà tó ń rí fọ́tò yẹn lòun fi mọ̀ pé bàbá ẹ̀ nìyẹn. A sì ní ó yá, mú bàbá mi jáde, kò rí mú jáde. Tẹ́ ẹ bá ti rí irú èèyàn bẹ́ẹ̀, ẹ ti mọ̀ ìgbà alákòósí ni ẹ lè mọ̀ kó ní ọ́ ní wọ́n. Irú wọn wọn ní mọ̀yàn rí o, ẹ máa gbọ́ à kò ń ṣọmọ Olúwa, ọmọ mẹ́kọ́ ní. Wọ́n lè ní ọmọ òkúra akéwì. Gbogbo irú wọn bẹ́ẹ̀, Wọ́n yìí ṣe olódodo.
وتواصوا بالصبر.
Àtẹni tó wá ń ṣe sùúrù. Ṣé mi àti ẹ̀ ń ṣe sùúrù ṣá?
Gbogbo
Tó jẹ́ wá bá wa ṣe sùúrù la fi ṣe.
الله.
Ẹni tí òyìn bá ń ṣe sùúrù, irú wọn ni ànábì ọlọ́wọ́ máa ń sọ fún ànábì pé wọ́n máa pè ní pé wọ́n ìdájí làláwọ́ dàlú. Àwọn ọmọ ọlọ́wọ́ máa sọ wípé ìwọ ànábì, tó o bá padà pè wọ́n wípé ẹ máa bọ̀ pẹ̀lú Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀, ẹ máa wá rí àwọn òṣojú méjì bí ẹ̀bọ, àwọn tó jẹ́ pé wọn ò ní sùúrù pẹ̀lú Ọlọ́run rárá. Wọ́n máa ṣẹ́rí kúrò lọ́dọ̀ ànábì. Wọn ò ní fẹ́ dànábì ṣe rárá. Gbogbo wọn náà ni wọ́n sì máa rọkọ pé àlùjọ́nà àjọ wọlé. Àbọ̀ olórí ó ní fàlà tẹ́lẹ̀ fàlà tẹ́lẹ̀ ju sàádà tuntun náà ti ń dá. Àbá ní gbogbo nǹkan tó bá rò kàn tó ń rò kàn oríire. Òun rò kàn pé èmi náà fẹ́ wà níjọ́ náà pẹ̀lú ànábì. Mo rò pé èmi náà mo sàádà ti yẹn àìrọ̀ agbọ́dọ̀ jọ sórí ìyá agbọ́dọ̀ bá nàbí wọlé ọlá ni. Kì í ṣe olóòlè kì í ṣe nǹkan kékeré o, ó máa ṣiṣẹ́ tààrà lórí ẹni o. Àbọ̀ wa ní pé èyí tó bá mú ẹ tó sọ wípé o fẹ́ bá ànábì wọlé ọlá àbí kò tẹpá mọ́ṣẹ́. Ẹni tó lóun fẹ́ di lọ́yà. Mo fẹ́ di lọ́yà, o kàwé, o ò ṣe, o lọ sí art class. O wà secondary school, o ṣe et, o ṣe government. O sì lóun fẹ́ di lọ́yà. Ó lóun fẹ́ di doctor. O lọ science class. Kó o ṣe physics, biology, chemistry. Ìwọ náà sì wá ló kọ wípé ìwọ náà fẹ́ di doctor, kò possible. Ẹni wá lóun fẹ́ di àáfà tí ò lọ lé kéwú. Ó lóun fẹ́ di àáfà, ó ka kéwú ààbọ̀, ó kú òun bẹ̀, ó sì fẹ́ di àáfà. Ó lóun fẹ́ di àáfà, ìwọ̀nba kéwú tó kà, bóyá ó kọ̀ lọ ṣe kílẹ̀ sànàwíyà ní, ó ṣe ìdájí, òun náà wá ń kó agbádá kiri àdúgbò pé ṣéwù ti dé, òyìn ṣe ṣéwù àbí tó o bá tẹ̀síwájú. Àwọn bàbá wa látijọ́, àwọn ni wọ́n ti jẹ lọ. Àwọn bàbá wa nígbà nìkan bá ti jáde sànàwí, wọ́n ti di ṣéwù. Àmọ́ lónìí, kó o ka kó o gbá sànàwí jù bẹ́ẹ̀ lọ, tó o bá lọ sí jámíà, tó o lọ sí skul, o kàn ń ṣe lásán. Ṣé wá rí ọ̀rọ̀ wípé o lọ kẹ́kọ̀ọ́, o lọ kọ́ mímọ̀ láti fi jẹ́ èèyàn, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wípé mo fẹ́ wọ àlìjọ́nà. Ẹni tó fẹ́ wọ àlìjọ́nà, ohun tó bá ti mú ọ tó ò fi rìn nílànà tànàbí Muhammadu, ó lè wọ àlìjọ́nà. Ó gbàwẹ̀ Ramadan, gbogbo ọdọọdún òun ni ọ̀sà máa ń ṣe ọ́. Gbogbo ọdọọdún ni wọ́n máa ń ṣèǹjẹ orúkọ.
Tó bá tún ti ṣe ìdè orúkọ tán, tí Ramadan bá tún lọ, wà tún padà sí mùsùlùmí. Irú ẹ náà wá sọ wípé o fẹ́ di ọmọ àlùjọ náà láyé sẹ̀wí. Wàsí àrùn ọlọ́wọ́n bọba àlejò ọlá. Ó ní láyé sẹ̀wí. A lè fi wọ́n wéra wọn. Ọmọ iná. Jájọ bíra wa léèrè, ṣéwọ ìṣọmọ náà? Ìwọ tó o bá ti ń ṣàbòsí, ọmọ náà ni ọ́. Ìwọ tó o bá ti ń ronú kó bàjẹ́ fẹ́ nìkan, ọmọ náà ni. Ìwọ tó o bá ti ń ronú wípé kí ti lágbájá ó bàjẹ́, ọmọ náà ni ọ́. Ìwọ tó o bá ti ń ro tó o bá ti ń ṣe kèéta ọmọ làkejì, ọmọ náà ni. Ìwọ tó o bá ti ń ronú ẹni tó ti ga kó jábọ́, ọmọ náà ni ọ́. Orí èèyàn tó ń ṣoríire jọ tó bá bàjẹ́ fún, ṣé wọ́n fẹ́ kó oríire tiẹ̀ mọ́ tiẹ̀ ni? Ó fi ń kó kan pé wọ́n náà fẹ́ rá ìjọ náà. Wọ́n dá wọ́n ní èyí ni yóò òun yóò máa jẹ lórí yìí o. Ẹnì kan wá lọ plan, ẹ wá lọ mú lórí míì níbì kan, ẹ wá lọ ń ṣe nǹkan míì níbẹ̀, ọmọ náà ní. Gbogbo ọjọ́ téèyàn bá ti ń plan ọ̀tẹ̀ lórí ẹni tó ti ga, ọmọ náà ni. Bá a ti wà yìí nísìnyí, bí mọ́sálásí ṣe wà yìí, bàbá wa Sheikh Muhammadu Muhyiddin Àjànà Malayọdé, àwọn ọlọ́wọ́ ọba fi ṣàkóso bẹ̀. Káwa wá pílánì, káwa ní ẹ jẹ́ ká lọ dá mọ́sálásí míì sí stíríìtì kan bẹ̀ yẹn, pé a fẹ́ máa ṣe bọ́ ṣe ń ṣe bí níbẹ̀. A fẹ́ ẹ̀wù tá à ń sọ ni pé a fẹ́ kí ìmọ̀ọ́mù ó jábọ́. Ìjọba bá ti ń lò kí ìmọ̀ọ́mù ó jábọ́, ìjọ yẹn náà láyé tiẹ̀, ẹni tó pílánì yẹn láyé ẹ̀ ti bàjẹ́. Wá padà fi mọ̀ ní wípé gbogbo irú àwọn tí wọ́n bá ń dìtẹ̀ yẹn, ẹ lè rí wọn kan jẹ́ èèyàn láyé. Bàbá wọṣọ kò ní fíìtì ní wọn. Bàbá jẹun kò ní fíìtì ní wọn. Kódà kí wọ́n fi gbogbo ilé ayé ìkówó fún wọn, kò ní fíìtì wọn. Kódà kí wọ́n ní lágbájá ìyá ẹjá fi gbogbo olú ilé yìí, ẹjá fi jì í torí pé kí ni ó ṣọ̀tẹ̀, wàhálà kó ṣọ̀tẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò torí ẹ̀ ní kó tó ẹni tó ṣọ̀tẹ̀. Kí tó dáa jù ní wípé tá a ká gbé orí fẹ́ni tó lórí. Bàbá wa tá bá sọ pẹ́sẹ́ńtì àbí tá a bá ṣọ̀tẹ̀ lókù. Tó bá ní àwọn wo lẹnu ẹ̀ tọrọ nílẹ̀ Yorùbá pẹ́sẹ́ńtì, tá a bá wà lọ́wọ́ àbọ̀ àmú bàbá wa Sheikh Habibullah Adam alè lórí. Kò sí láti ní mú wọn. Ẹ jẹ́ àgbàgbé torí náà wọ́n sọ pé kéèyàn ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́. Tàbá wá rí àwọn nǹkan kan tá a rí, tá ò pé ilé ìkú díẹ̀ káàtó, ilé ìkú díẹ̀ káàtó, èyí tó dáa jù náà ní pé káwé pé ká sọ pẹ̀lú ahọ́n tó dáa, àwọn tó le, ká má sọ pẹ̀lú àwọn tó le, torí tá a bá ti ń sọ pẹ̀lú àwọn tó le, a ti ń tàbùkù wọn nù. Tàbá máa ní ká tún sọ pé nínú ọ̀dà máa ní nílẹ̀ Yorùbá yìí o, ìmọ̀ọ́mù tó ń sọ pé tó ń sọ lọ́wọ́lọ́wọ́, tá a bá mú mọ̀ọ́mù Ọ̀fà, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ló túbù. Kí mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wá sọ̀rọ̀, kí wọ́n kan máa ní à ọmọ àparò ní ọmọ kìíní kan ní déédéé bó ti ń pè é yẹn. Ìjọ yẹn lọ́lọ́run ti máa yọ àlùbáríkà kúrò ní ayé ẹ̀, torí wípé kí ni ó ti tàbùkù bá àpèrè ibi tẹ́yìn yẹn tó kù. Lọ́lá wọn bá ṣe ní láyé ṣẹ̀wí. Sórí ẹni tó bá ga láyé, ìyí tó bá ti mú ẹ tó tí ìrònú kó jábọ́, ó ti dọmọ náà. Kódà kó o ní alágbára lẹ́yìn, kó jẹ́ alágbára kan wà lẹ́yìn yẹn, tálágbára yẹn sọ bẹ́ẹ̀ fọkàn balẹ̀, àwọn orí báwọn ó rẹ̀ yẹn, tọ́lọ́wọ́n ọmọ ò bá ti rẹ́yìn Kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sí i.
أصحاب النار.
Ẹ kò máa dààmú ni, ẹ máa dààmú ni. Gbogbo àwọn tí wọ́n sọ pé Tinubu ò ní débẹ̀, ìṣojú wọn máa ní Tinubu máa lọ́dún 4 pé. Àbí?
الله أكبر.
Ọdún 4 Tinubu máa pẹ́ 2027 á máa dìbò míì.
الله.
Ìmọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn, wọ́n yọ ni, wọ́n yọ ni, ọdún 4 mà tún ti pé.
الله.
Ọlọ́run ọba ní láyé ṣe wí.
أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة.
Sẹ́ni àwọn ìran kan wà nílé ayé yìí, kò sí ohun tó lè ṣe, ẹ kàn máa dààmú ni, ẹ̀ lè gbé wọn jù.
الله.
Ẹ wo bàbá wa Sheikh Muhyiddin Àjànàmọ́lá, ẹ wo irú wàhálà tí wọ́n bá wọn fà láàyè yìí, ṣó ń torí ẹ̀ jábọ́?
الله.
Bàbá wa tí wọ́n jẹ́ mọ́ọ̀mù gbogbo ìlú Ẹ̀dá, tòun ti wọ́n ti hà bàbá yẹn o, ó ti dàgbà o, ẹ̀bùn yẹn tó fi síbẹ̀ o, bàbá mà ti ń lórí ọdún 6 lọ báyìí.
الله.
Ọlọ́run bá ní láyé ṣe ìyá sí abúlé náà wọ́n ti abúlé jàǹdà. Ẹ lọ wo àwọn bẹ́ẹ̀ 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 tá a ń ronú pé kan jábọ́, ṣé àtijọ́ tó o ti ń wò yẹn ṣọ́ọ̀ṣì ẹ̀yìn yẹn ti wá jábọ́? Ee yóò ṣe wá ṣe. Wọ́n ní ẹni Ọlọ́run gbé dìde tẹ̀mí kó ṣubú. Yóò ṣe wá ṣubú, yóò ṣojú Olúwa. Kò sí ẹni tọ́lọ́ máa ti gbéga kò lè ṣubú. Ẹ kàn máa dààmú ni. Ẹ kàn máa sáré ni. Kódà kẹ́ ẹ lọ pé èèyàn ní international, kó máa pe àwọn èèyàn kiri, kó máa record voice àwọn èèyàn. Ẹbí léèrè gbogbo voice tó wá record, kí ló fi padà dà? Ọ̀pẹ lágbájá, ẹ lágbájá lè fẹ́ gbọ́ voice wọn yìí nílé lágbájá, àwọn ẹ̀ náà ẹ kò sọmọ ilé wa, ó kọ̀ débẹ̀ yìí, tòun ti bẹ́ẹ̀ náà ṣọ́ọ̀tò jẹ́ nìyẹn torí ẹ̀ jábọ́.
الله.
Ìyẹn lọ fi máa mọ̀ wípé ẹni tó lọ́n bá ti pàṣẹ ààyè kan, kò sí bàbá lẹni tó lè yọkú bẹ̀.
الله.
Gbogbo wọn tó bá wá pílẹ̀nì kó fẹ́ yọ ẹni yẹn, automatically ó ti lọ́mọ náà lọ́lọ́run ṣe nílà yẹn débi àti ààbò náà ìwà àti ààbò ìjànà. Kí ló ń sọ̀tẹ̀ fún? Torí gbogbo ọ̀tẹ̀ láyé, kò sí ohun tó máa rọ̀ mọ́ jù náà lọ. Gbogbo tó o bá ti mú ẹ ṣọ̀tẹ̀, ìtò máa padà jẹ lérè lórí ọ̀tẹ̀ tó ń ṣe, òun ni kò wọnú náà. Ọlọ́run wà sáàbù ní jannat. Ṣẹ́rí àwọn ọmọ àlìjọ náà, irú wa la máa takú pé lágbájá yóò ní jábọ́. Bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé ṣubú mo bẹ́ẹ̀ rí. Àní kọkú. Kódà kò ní ẹlọ́mọ ọlọ́pàá gbé láti mọ́lé, àmọ́ sọ pé bàbá tún jáde àwọn tó kọ́ńtínú. Torí pé kí ni ẹni tó lọ ń gbé dìde, how come tó ṣe máa ronú kó jábọ́? Kí ló dé tó máa máa parọ́ ohun tí ẹni yẹn ò ṣe mọ́? Ṣé wá ní gbogbo àwọn tá a bá wá takú tí ẹni tó lọ ń gbé dìde bẹ́ẹ̀ pé lágbájá yóò ní ṣubú? Gbogbo owó ọ̀gọ̀rọ̀ irú wa bẹ́ẹ̀, irú wa ni ọmọ àlìjọ náà, àwọn ọmọ àlìjọ náà sì lọ́mọ èrè. Lọ́lọ́wọ́ ọba ṣe ní wá ìdájí lálàá òwú. Ọlọ́wọ́ ọba ní ìrí ànábì, àwọn ọmọ iná tó o bá pè wọ́n pé ẹ máa bọ̀ lọ́dọ̀ Ọlọ́run àti tànábì tẹ́lẹ̀ gbàgbọ́ lórí ẹ̀. Ẹ máa rí àwọn ọmọ ọ̀nà yẹn. Wàhálà ìtàlùmọ́nàfí, ẹ máa rí àwọn ọ̀nà yẹn, kí wọ́n máa ṣe? Wọ́n máa ṣẹ́rí padà kúrò lọ́dọ̀ tọ́lọ́run.
الله.
Kò sí wá sí tẹ̀lé ṣe. Bẹ́ẹ̀ ni à lágbájá, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹgbẹ́ àjọṣe papọ̀ bákan ní gbọ́láyé. Wọ́n wàá gbàgbé àyà tó sọ fún wa pé wá ìtẹ́sí bí àmì láì jẹ́ níyà. Á gbàgbé àyà yẹn, àyà tí ọlọ́wọ́n ọba ọba àlekè ọlá ń sọ fún wa pé ẹ di okùn ọlọ́wọ́n ọba mú. Ẹ má ṣe ra yín lọ́tọ̀ọ̀tọ̀. Kí ló dé táwa mùsùlùmí ò ní ṣe ra wa lọ́tọ̀? Kí ló dé tí àwa kan sọ wípé tẹ̀bílíìgì làwa, àwọn kan sàlàfíyà, àwọn kan kọ̀dìríyà, àwọn kan tìjàníyà, àwa ń ṣe ra wa lọ́tọ̀ọ̀tọ̀? Kò sí ohun tó fà á gbogbo torí wípé kí ni oníkálukú ti di mùnáfìkì, iṣẹ́ àpò ara rẹ̀ ní í ṣe. Lọ́lọ́wọ́ bá ṣe ń sọ fún wa wípé tí wà nábì tó bá pè wọ́n. Rọ̀háìtà mùnàfìkìnà yùsọ̀rùsù yẹ̀sùnà àǹkà sùdẹ́. Ó máa wá rí wọn tí wọ́n ṣẹ́ kúrò lọ́dọ̀ wa tànábì. Ó ní máa wá wò pé mùsùlùmí ló pè é. Kí ló dé tí ó gbàgbé àyà tó ní wá ìtẹ́símú bí abiyẹ láì jẹ́ níyà ni? Ṣó gbàgbé àyà tó sọ pé ká má ṣe ra wa lọ́tọ̀ọ̀tọ̀, ká ṣe ra wa lóṣùṣù ọwọ̀? Ṣó gbàgbé àyà tó sọ wípé gbogbo àwọn ọmọ mùsùlùmí àtàgé mùsùlùmí ọmọ ìyá ni wá? Àwa sọ Ìsìláàmù asọ́ di kí la fẹ́ fẹ́, asọ́ di fans base,
For the party.
asọ́ di party. Èmi ní ìsìn, gbogbo èèyàn ló mọ̀ wípé fans tèmi, ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ni. Ẹlòmíì náà fans tiẹ̀, bàbá wa Àbíbù Láì Àìlórí. Ẹlòmíì, bàbá wa Lágbàjì ní tiwọn. Ẹlòmíì, bàbá wa Fárúkọ ní kíni bá ń tiwọn. Ẹlòmíì, ìmọ̀ọ́mọ̀ fáńtì ẹ̀. Ẹlòmíì, bàbá wa Sọ̀rọ̀ Ṣéwù tiẹ̀. Ẹlòmíì, bàbá wa Buhari ọmọ Musa ní tiẹ̀. Bẹ́ẹ̀ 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 lọ, a máa wá ṣọ́ra wa. Èmi á máa ṣọ́wọ́, ìwọ á máa ṣọ́ èmi pé ẹ lọ́gbàgà yẹn, mo fẹ́ wo tó fẹ́ sọ. Ìyẹn tó bá sọ, èmi náà fẹ́ fún lésì.
Allah.
Tó bá ti sọ ẹni tí mo fẹ́ fún lésì ni.
Akbar.
Ó wá di pé èsì ọ̀rọ̀ là ń mọ́nítọ̀ lórí social media. Àwa àfà, àwa mùsùlùmí.
Allah.
Tó o bá tó wá sọ pé ẹ̀sìn ní gbogbo ìdẹ́ ẹ̀sọ́ yìí, àwọn òsín ní o, báwo ti máa bá lọ nù o. Kí la fẹ́ gbà ń bẹ̀? Ṣáà ti gbàgbé wà ìtẹ̀símú ìhàlì láì tẹ̀mí? Ṣáà ti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa wípé kájọ mú ọmọ ìlú ẹ̀sìn, kájọ dì í mú ni? Má fẹ́lẹ́ ìṣàdúrà fún kan náà àfa wa nílẹ̀ Ẹ̀gbá. Torí bàbá ní nílẹ̀ Ẹ̀gbá, àwọn tó bá ti doyè lẹ́gbàá, wọ́n ti di nínú àwọn àfa wa. Sheikh Usmani, kọ́lọ́ ń jẹ́ kí a rí wọn pẹ́. Sheikh Usmani wọ́n pè mí lẹ́yìn. Wọ́n ní àbákẹ́bí, mo láìkí yín púpọ̀. Àmọ́ mo rí àwọn nǹkan kan tẹ́ ń gbé tẹ́ ń blọ́ọ̀gì yẹn, ó kù díẹ̀ káàtó. Mo wá sọ fún ọmọ ní à, ní tó jẹ́ ká ṣe bẹ́ẹ̀ òjú pé ẹ sọ fún Sábó Yárò kóun náà yé ta sí àáfàá mi mọ́, kó máa sọ pé àáfàá tèmi ọmọ àlè, kí ìmọ̀ọ́mù kó wá dájọ́ ọmọ àlè nínú Islam, ó pọ̀ ju ẹni Sábó Yárò lọ. Mo ní tẹ́ bá lè sọ fún, tẹ́ ẹ kìlọ̀ fún, kò sí tó kàn mí pẹ̀lú anybody. Tó o bá ti bú àáfàá mi, mi lè bú àáfàá rẹ̀. Àwọn wá ní ẹ sẹ́niyàn ò ní bàbá ni bàbá rẹ̀ ló yẹ kí n bú. Mo ní tí n bá bú bàbá rẹ̀ kò ní ká lára, torí pé bàbá rẹ̀ òkú lójú ló ṣe ń bú bàbá oníbàbà.
Àwọn ní tàbí sanra, mo fẹ́ ká jáwọ́ nínú gbogbo nǹkan bẹ́ẹ̀. Mi ò fẹ́ kí á ṣe nǹkan bẹ́ẹ̀ mọ́. Mo ní ṣé o tẹ́ ẹ fẹ́ nìyẹn? Mo ní nísinsìnyí màá dẹ̀ máa lọ dìlíìtì gbogbo ibi tí mo ti blọ́ọ̀gì bàbá Mùdírù. Lẹ́sẹ̀ kan náà mo sì lọ ń dìlíìtì ẹ̀ torí pé kí ni wọ́n ti kà àdíìsì fún mi. Àwọn ni wọ́n jẹ́ kí n mọ̀ yí pé wà ìtẹ́sí mú bí ábílì láì jẹ́ ní á wọ́n dábàá àrókù. Wọ́n jẹ́ kí n mọ̀ yí pé ọmọ ìyá làwọn mùsùlùmí jẹ́. Mùsùlùmí sí mùsùlùmí, ọmọ ìyá ni wà. Kí ló ń bára wa jà fún? Èmi ṣàgbà láti ìwọ òṣè kò bá yóò túmọ̀ sí bá àdọ̀tá. Èmi ṣe mọ́lúdì, ìwọ òṣè kò ní ká àdọ̀tá. Kò sọ ẹni kèfèrí, kò ní ká má jọ kírun. Ẹ jẹ́ ká gbàgbọ́ ìjọmọ̀ yẹ́ẹ̀sì yẹn, ìyẹn làkọ́kọ́. Tá a bá ti jókòó ọmọ yẹ́ẹ̀sì wa mú, ẹni ará àtẹ òní ráàyè wọlé sí wa lára. Ìmọ̀ọ́mù ṣe wá sí ibẹ̀ ẹbẹ̀rù Ọlọ́wọ́, ẹni tó bá ṣe báyìí báyìí ló máa rí. Báwo ni wọ́n ṣe mọ̀ bá àfáà rẹ ni wọ́n ń bá wí? Ṣé wọ́n dárúkọ àfáà ẹ̀? Ẹ wàá rí àwọn ọmọ tí yóò tí ì kéwú lọ́dún sànà wí ló ṣẹ̀ jáde o. Àwa lọ mú àánú òun mú kátó wu èèyàn kan. Ó lè ní tó pè bẹ́ẹ̀ yẹn kò dá bó ṣe yẹ kó pè é, bó ṣe yẹ kó pè é. Ìwọ tó wá mọ̀ ọ́ pé kí ló dé lọ́nà òkè síwájú? Kò mọ kéwú yẹn tó bó ṣe yẹ kó kàkọ́ ló kà yìí. Ìwọ tó wá mọ̀ ọ́, kí ló dé tọ́lọ́run òkè ẹ síwájú tó ṣe dọ́wọ́ ẹ̀yìn ló wà? Àdìgbẹ́ tí wọ́n ti sọ pé bàbá lágége, bàbá lágége, àwọn tí wọ́n mọ̀ ọ́ jù wọ́n lọ, kí ló dé tọ́lọ́run òfin wọn ṣàdarí Agége? Ìyẹn ni gbogbo wa gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ wípé ọmọ ọ̀yá la jẹ́ ní Islam. Tá a bá ti dúró ní dúró pé ọmọ ọ̀yá la jọ jẹ́, kò sí ohun tá a máa rí ju wípé ká máa rí ọ̀tẹ̀, wàhálà, tẹ̀m̀bẹ̀lẹ̀kú, fìtínà. Eléyìí tánàbí Muhammad sọ wípé tó bá di ìrọ̀lẹ́ ayé, ọmọ ọ̀yá yóò máa jẹun ọmọ ọ̀yá rẹ̀. Ànábì Muhammad, káàkà àdìsí yẹn káfíńrà ń lọ. Ànábì ní sinfani ní ummati idha salaha salaha ummati wa idha fasadat fasadat ummati. Àwọn bí àwọn sábà wá ní kí ilẹ̀ ya Rasulullah mọ̀nìhùmá. Ilé òjíṣẹ́ Ọlọ́run, ṣàlàyé fún wa o, àwọn wo ni o? Ànábì wá ní al-fuqaha'u wà ní gbogbo ọ̀nà. Ànábì Muhammad ó ní sinfani nínú ummati, àwọn méjì kan, àwọn kan wà nínú ìjọ mi tí wọ́n bá ti dà, tí àwọn méjèèjì yẹn bá ti dà, ìjọ mi ti dà. Wọ́n ní tó bá ti bàjẹ́, ìjọ mi ti bàjẹ́. Àwọn sàábà wá ń bi Ànábì Muhammad léèrè. Ṣàlàyé fún wa, àwọn wo ni ó? Ànábì wa ní àwọn ní al-fuqaha, àwọn olórí ẹ̀sìn. Àwọn olórí. La ilaha illallah Muhammadu Rasulullah. Àwọn olórí wa wọ́n ń jẹ̀yà lọ́dọ̀ Ọlọ́run. Àtàwọn aláṣẹ. Àtàwọn olórí àtàwọn aláṣẹ. Ànábì ní táwọn méjèèjì yẹn bá ti bàjẹ́, ìjọ mi ti bàjẹ́. Tí wọ́n bá ti dá, ìjọ mi ti dá. Ẹ wá jẹ́ a lọ sọ́tún, ẹ jẹ́ a lọ sósì, olórí wo la fẹ́ tẹ̀lé mọ́? Ìmáàmù wo la fẹ́ tẹ̀lé? Àáfàá wo la fẹ́ tẹ̀lé tí kìí ṣe ìfẹ́ inú rẹ̀ ní tẹ̀? Aláṣẹ La fẹ́ ni wọ́n la fẹ́ tẹ̀lé pé àwọn aláṣẹ wa rèé o, ẹ̀jẹ̀ agbọ́ràn sí wọn lẹ́nu o, tí kì í ṣe pé tinú wọn ni wọ́n fẹ́ ṣe. Nínú Islam, gbogbo àwọn àfa wa nínú Islam pátá, ṣé gbogbo wọn ni wọ́n ṣe tẹ̀lé wọn àbí gbogbo wọn kọ́? Ṣé kìí ṣe ìfẹ́ inú ni wọ́n fi ń ṣe àbí torí tọ́lọ́run? Ànábì ní tí wọ́n bá ti dá
صلاة التي
sọ́là àdúrú wọ́n ti gbọ́ mi ti dá.
وسلت.
Gbogbo tó ń ṣẹlẹ̀ lónìí bẹ́ẹ̀ lónìí kálukú oríṣiríṣi ìgbọ́ àwọn bá ní nígbà tí mùsùlùmí bá sọ pé mùsùlùmí ẹgbẹ́ òun ni bandit lẹ́yìn mùsùlùmí sí mùsùlùmí.
الله.
Torí àwọn kan sọ pé gúrùpù tàwọn o, Sáláfí làwọn o. Sáláfí ò túmọ̀ sí pé ká pè wọ́n bandit. Tó wá ń jáde lẹ́nu wọn tó jẹ́ mùsùlùmí tó ní Sáláfí o, bandit ni o, Sáláfí o, àwọn ni apààyàn o, Sáláfí o, àwọn ní nígbà tí wọ́n ti fi tó jẹ́ mùsùlùmí tó ti sọrú ẹ̀ jáde, sọ fún mi, ta ló fẹ́ bá ẹ pọ́n mùsùlùmí lé mọ́?
الله أكبر.
Àwọn Sáláfí, àwọn náà ní àwọn kan, àwọn ni òwò ọmọ kéwú, àwọn ni ò ní mímọ̀, wọ́n lè ní àwọn ni ò dáa, wọ́n lè ní wọ́n ti ń ṣe yẹn kọ́ ló yẹ kọ́ ṣe. Wá jọ bí ara léèrè, àwọn bàbá wa tí wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá tí wọ́n kú, ṣé wọ́n ní àlùjọ náà?
الله.
Ìbéèrè ni o, ìwọ tó gbé wá lónìí pé tá a bá fẹ́ kí wo a gbọ́dọ̀ káwọ́ máyà, tá a bá fẹ́ kí wo ibì kan ní ká yójú sí, tá a bá fẹ́ kí wo báyìí ní ká ṣe ṣe. Àwọn bàbá wa tí wọ́n ṣe bákan lánàá, sọ́lọ́run ò ní gbà á ni.
Ọ̀gá wọn kí wọn.
Ọlọ́run ànábì, Ọlọ́run sọ fún ànábì Muhammad.
Wọ́n lé lọ́sọ̀rọ̀.
Ó ní ọ̀dọ̀ ìlà sẹ̀bí ìrọ̀bíkà. Ọlọ́run ọba wa lẹ́jọ́ ọlá, ó ní ó ní òun ìlà sẹ̀bí ìrọ̀bíkà pé ìpè sójú ọ̀nà Ọlọ́run ọba rẹ pẹ̀lú làákàyè
والحكمة. والموعظة الحسنة.
àti wá àti tó la kóyà nínú àyà tá a kà yọ, tá a bá wo 63 yẹn, Ọlọ́run ọba wa lẹ́jọ́ ọlá, ó ní ìwúlẹ̀ ìkàlẹ̀ tí náà àlàmú àlàmú lọ. Máa fi fàáyí ánìhù. Báyìí Ọlọ́run bá wá tẹ̀síwájú, ó ní wàá máa rí sáà náà ní òkú náà. Ẹ̀hẹ́. Ee. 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 Ẹgbọ́n tó lọ́wọ́ bá sọ. Ọlọ́run ọba tún sọ fún wa ń bẹ̀. Ẹni pé Ọlọ́run ti sọ, ó ní òun ìlànà ìdílé wọn bí kábíyì ìgbìmọ̀. Ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba yín pẹ̀lú ẹ bí ìgbìmọ̀, pẹ̀lú làákàyè wà ìmọ̀ ìsọ̀tì làákàyè àti wá àti tó dáa. Ṣé mi tó ní máa wọ náà ló fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ gbà sílẹ̀ ni?
الله.
Abẹ́ni tó pè lólógo tó ní báńdíìtì ní mí ló fẹ́ ẹ̀fẹ́ẹ̀tì káwà bá rẹ sọ̀rọ̀ kí n gbọ́ lẹ́nu ẹ̀. Ọlọ́run ọba tó ń ti bí àwọn èèyàn tó ṣe fẹ́ ṣẹ́rí kúrò lọ́dọ̀ ànábì, tọ́lọ̀ ọba tún sọ fún ànábì náà ni wípé.
أولئك الذين جعل الله
Ẹ ó ánìkú lọ́kàn tí wọ́n rẹ̀ àgbàgbọ́ nú Ọlọ́run. Ọlọ́run ọba ní tètè ṣẹ́rí kúrò lọ́dọ̀ wọn o.
وعظهم.
Kó ṣẹ́rí kúrò lọ́dọ̀ wọn. Irọ́ ni wọ́n ń pa, wọn gbàgbọ́. Ẹ wá wò, Ọlọ́run ọmọ ò ní pé kí ànábì tún ṣépè fún wọn.
وعظهم.
Ó ò lè torí pé orí èèyàn kan tí ò ṣe tó ṣe kó ló máa wọ náà nà.
الله.
Ọlọ́run ò torí ẹ̀ tún sọ pé kí ànábì ṣépè fún wọn o. Ó kàn ní kó ṣẹ́rí kúrò lọ́dọ̀ wọn ni.
وعظهم.
Ọlọ́run ọba wa ní tún máa wá pè wọ́n.
وكلهم أنفسهم.
Àwọn nínú ọkọ̀ wọn, àwọn náà mọ̀ gbọ́n ṣe. Ọmọ ìgbé
قولوا بسيطا.
Ọmọ ìgbé ohun tó wọ́n ń ṣe ò dáa, àmọ́ wọn Ànábì má tún wá bá wọn jà, wá àti tó dà ní ojú pé wọ́n sí.
وما أرسلنا من رسول.
Ṣé rí Ọlọ́run ọba balẹ̀jọ́ ló ti yanjú ọ̀rọ̀ fún wa? Kí ló dé tá à ń bára wa jà gan-an? Mùsùlùmí, ìjọba bá tó ṣe ra wa lọ́kàn ní Ìsìláàmù máa tó gòkè dáadáa o. Èèyàn wọ́n fi èèyàn jẹ olórí, ìwọ sọ pé kò tọ́ lórí. Kí ló dé tí wọ́n tó tọ́ lórí tọ́lọ́ tó tọ́ lórí tọ́lọ́ wò jẹ́ síbẹ̀? Tí wọ́n mú ẹ. Wọ́n sọ pé lágbájá ẹjọ́ ṣẹ̀káàmù ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀sì ọmọ amú lágbájá, ìwọ wá ní lágbájá tó mú yẹn bẹ́ẹ̀ kì í kò tọ́ sí iṣẹ́. Ọmọ ní kí ló dé? À kì í ṣe fámílì àwọn, kì í ṣe fámílì yín, báwo ló ṣe wá wọnú ẹbí yín? Ṣé ó mọ̀ wá ni? Kò sábò wá látọjú ọ̀run. Bákan tá ló ṣe wọnú ẹbí yín, tóbi wá wọnú ẹbí yín yẹn o, bẹ́ẹ̀ fi ṣe gbogbo ẹ̀ mọ̀ pé kì í ṣe bí, àmọ́ nítorí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣàbòsí, ó wá di kì í ṣe bí. Lọ́lọ́run bá ṣe ń kí èmi àti ẹ nílò. Ọlọ́run kì wá nílò o, ká má bá wọn ṣe kèdè yìí, káwọn mùsùlùmí ká yíra wa bí ẹ̀yọ̀ kan ṣoṣo. Tá a bá wá rẹ́ni tó jáde tó ṣiṣẹ́ ní kúrò, ìyí tó dáa jù ní pé ká sọ̀rọ̀ ọ̀run lẹ́nu fún wọn. Àwọn ni wọ́n mọ tí wọ́n ń ṣe nínú ọkàn, Ọlọ́run ló sì rí wọn. Àmọ́ ìwọ ò gbọ́dọ̀ torí kó o ní wọn kó o wá máa dájọ́ ọkú fún wọn, kó o máa dájọ́ iná fún wọn, kó o máa dájọ́ àbúrú lé wọn lórí. Ẹjọ́ dáadáa la gbọ́dọ̀ dá. Lágbájá yìí, ìtẹ̀ ń ṣe yìí, ó kù díẹ̀ ká kò ní kó kù ṣe náírà. Ìsìláàmù ní ká ṣe oró ilé. Ìdí Ìsìláàmù sọ ni pé ká dúró tọ́lọ́ tànábì. Ìsìláàmù ò ní ká ṣẹbọ. Ìdí Ìsìláàmù sọ ni pé ká dúró tọ́lọ́ tànábì. Ìsìláàmù ò ní ká bá tèèyàn jẹ́. Ìsìláàmù ní ká dúró tọ́lọ́ tànábì. Ọ̀rọ̀ tó gbọ́dọ̀ máa jáde lẹ́nu wa nìyẹn. Tá a bá ti ń sọ̀rọ̀ tó kọjá eléyìí, a ti kúrò lójú ọ̀nà ọ̀tọ̀lọ̀. Ọlọ́run sì ní láàyè ẹgbẹ́ mi àti ààbò náà wọ́n àti ààbò ìdáná àti ààbò ìdáná. Ọlọ́run bá ní àlè fi wọ́n wéra wọn o. Ìwọ ọmọ náà àtọmọ àlìjọ́ náà, ọmọ àlìjọ́ náà lẹ́ni èrè. Ọlọ́run má ṣe ìfẹ́ wa lóye. Ọlọ́run má ṣe wá lọ́mọ náà. Gbogbo ọ̀nà tí a fi jẹ́ ọmọ náà, Ọlọ́run má jẹ́ wa débẹ̀. Ọ̀nà àlìjọ́ náà olùkọ́ wọn bá fi wá sí. Ẹ̀rí gbogbo àwọn bàbá wa kọ́nà ń jọ kó má ṣẹlẹ̀ dúró tì wọ́n. Àwọn ọmọ ọmọ wa pátá kọ́nà má ṣe bá wa pẹ̀lú wọn. Látòrí bàbá wa mọ́mú gbogbo olú ẹ̀dá, bàbá wa ṣe ṣàdá bàbá gbọ́ọ́lá. Kọ́nà ó tún bàbá wa lọ́rẹ̀ ní bàbá. Kọ́nà lọ pẹ́pẹ́pẹ́ lórí omi. Bàbá wa wákìlì mùsùlùmí ẹgbẹ́ àjẹta ṣé o ṣúgà, ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn láéláé. Bàbá wa ṣé Muhammadu Muhyiddin tí pé àjànà ọmọláyé, bàbá tí wọ́n tó jáde pé Kùránì ọ̀dọ̀ wọn láti kó jáde, ọ̀dọ̀ wọn láti kó Kùránì jáde. Ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn láéláé. Àwọn náà sì ní àyè yìí, ọlọ́mọdé kó parí mọ́ wọn lọ́wọ́. Bàbá wa ṣé káfúrà mùsùlùmí, ọlọ́mọdé ìyá yìí pípẹ́, ọlọ́mọdé ó bàjẹ́ fún mi láéláé o. Gbogbo àwọn bàbá wa nílùú Ẹ̀gbá, Sheikh Usmani, ọlọ́mọdé ó bàjẹ́ fún. Sheikh Araki, ọlọ́mọdé ó bàjẹ́ fún. Sheikh Akiki, ọlọ́mọdé ó bàjẹ́ fún. Àti gbogbo àwọn bàbá àtọ̀tọ̀ wí, gbogbo àwọn bàbá wa bẹ́ẹ̀ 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 tọ́lọ́ ń ṣe lóògùn Ẹ̀gbá wọ́n lórí bàbá Sheikh Yasa Dáàrú ìsúná, ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn. Wọ́n lórí àfáà mi, àyò mi, mẹ́tọ̀ mi, bàbá wa àṣẹ Dr. Àti Yunus Ayélujára, ìmọ̀ọ́mọ̀ àgbáyé Ògbómọ̀ṣọ́. Ọlọ́mọṣẹ́ ìjẹ́ ká ní bàbá pẹ́. Gbogbo ìbá ń ṣe ìwọ̀nba tá a kọ́ lọ́dọ̀ wọn là ń lò yìí. A sì ti kẹ́kọ̀ọ́ sí àìmọye ìgbà míì tí mo pe bàbá pé bàbá tí àkọ́tún wà tí mo fẹ́ á ní tú lọ báyìí, tú lọ báyìí. Ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn. Ọlọ́mọdé ó dà fún wọn. Ọlọ́mọdé ó jábọ́ láàyè tí wọ́n wà. Gbogbo àwọn bàbá wa tó ga tó ga nílùú Ẹ̀gbá ni, l'Ógbómọ̀ṣọ́ ni, n'Ìbàdàn ni, gbogbo àwọn bàbá wa nílùú ilẹ̀ Yorùbá pátápátá, ọlọ́mọdé ó burú fún wọn. Wọ́n lórí bàbá wa ṣe Kàbíbù láì Ádámà ní lórí. Ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn. Ọlọ́mọdé ó dàrú fún wọn. Bàbá wa ṣe ẹ̀fọ́ Olùkìtìpá, ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn.
Àti gbogbo àwọn bàbá wa bẹ́ẹ̀ tí wọ́n ń gbé Ìsìláàmù jáde wá lórí bàbá wa Jamiu àmì Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún gbogbo wọn. Ọlọ́lá haúlá wàlá quwwata illa bismillah iná àlẹ́yìnà. Gbogbo àwọn náà bá jọ ṣe tẹ̀sí Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa o. Àfọ àwọn Sheikh Asa Bello, Ọlọ́run ló kú fún yín. Gbogbo tẹ́yìn náà fẹ́ Ọlọ́run má ṣàṣe fún yín. Bàbá wa ìmọ̀ọ́mù tí wọ́n jẹ́ ìmọ̀ọ́mù Ratik, tí wọ́n sì jẹ́ mọ̀ọ́mù àgbà láì ní bàbá wa àṣẹ àkùnàmọ́ sùnmẹ́. Ọlọ́mọ ṣẹ̀ṣẹ̀ ká yí pé èmi náà tí mo jọ́ wọn ké yí, ọlọ́mọ ìlú bàjẹ́ tèmi náà. Ọlọ́mọ ìlú ayọ̀lá bàbá wa àbùjẹ́lì, ọlọ́mọ ìlú bàjẹ́ gbogbo wa làhàùlà wà lọ́wọ́. Ẹ wáyé àwọn ẹrú Ọlọ́run tí wọ́n ń ṣàánú wa, ọlọ́mọ ìlú bàjẹ́ fún wọn o. Wàláì ẹrú Ọlọ́run kan ṣe dáadáa fún wa lánàá, ọlọ́mọ ìlú gbogbo fún wọn, ọlọ́mọ ìlú bàjẹ́ fún wọn. Gbogbo ibi tí ìyá náà wà, ọlọ́mọ ìlú dábọ̀ o, ọlọ́mọ ìlú ṣubú o, ọlọ́mọ ìlú ayélujára o. Àbí bàbá àmọ́ ọmọ àbí báwo ni ọlọ́mọ ìlú bàjẹ́ fẹ́ fún Ọlọ́run náà, ọlọ́mọ ìlú dà lóko. Àti gbogbo àwọn tí wọ́n ń ṣe lábẹ́nú lábẹ́lẹ̀ ni, ọlọ́mọ ìlú bàjẹ́ fẹ́ fún ọmọ ọlọ́mọ ìlú wọ́n ní kájọ́ kan làwa ń sọ. Kájọ́ kan làwa ń sọ. Kájọ́ kan làwa ń ṣe. Kájọ́ kan làwa ń ṣe. Ẹ̀sìn wa kò bá ìjà, kájọ́ kan làwa ń ṣe. Àlà Ọlọ́run. Má ṣe àṣẹ gbogbo mùsùlùmí àgbáyé, má ṣe àṣẹ wálé lọ́wọ́. Ọlọ́run má jà á nílẹ̀ lẹ́yìn. Ọlọ́run àkọ́wọ́ wọ́tá. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي.